Pẹ̀lú bí gbogbo ìlú Ọlọ́kà tó wà nítòsí ìlú Ìkòyí Ilé níjọba ìbílẹ̀ Oríire, ìyẹn ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bó ṣe kan gógó tí ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá tó sì ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà di àsìkò tí a ṣe àkójọpọ̀ ìròyìn yìí. Níṣe ni àṣírí tuntun mà ti tú lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó fa ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ní ìlú Ọlọ́kà náà, tó sì jẹ́ pé ọmọ gómìnà àná ní ìpínlẹ̀, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ ọ̀túnba ilẹ̀ Oòduà àná, ìyún olóògbé Christopher Adébáyọ̀ Aláò Àkàlà, ìyún Ọ̀nàrẹ́bù Ọlámíjùwọ̀nlọ Aláò Àkàlà, ń ló tú àṣírí ńlá nípa ìṣẹ̀lẹ̀ tí àwọn èèyàn ń sọ nípa ẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àsìkò yìí. Ẹ rántí pé lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kẹfà nínú oṣù kínní ọdún 2026, the 6th of January 2026, ní làwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba fún lórúkọ bandit ni wọ́n máa ya wọ ọ́fíìsì àwọn aṣọ́gbó tí wọ́n ń pè ní National Forest Ranger, tí wọ́n sì lọ jẹ́ pé àti inú igbó National Park tó wà ní ìlú Ọlọ́kà tó jẹ́ igbó kìjikìji ìní wọ́n láwọn bandit náà gbà wọlé, tó fi ya wọ ọ́fíìsì àwọn aṣọ́gbó tó wà ní ìlú Ọlọ́kà, tó sì bẹ̀rẹ̀ sí ní máa ṣínà bá fún wọn, tó di pé wọ́n pa àwọn ẹ̀ṣọ́ aṣọ́gbó bíi márùn-ún tí wọ́n pa wọ́n nípakúpa kó tó di pé wọ́n sá lọ. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti di wàhálà, ó ti di ariwo ńlá, kódà tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Fẹ́mi Haruna tó ti gba ibẹ̀ lọ, tó sì ti ṣàbẹ̀wò síbẹ̀ pẹ̀lú gbogbo àwọn olórí ẹ̀ṣọ́ ààbò káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n dàsìkò yìí, béèyàn bá dé ìlú Ọlọ́kà níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níṣẹ́ ni gbogbo ibẹ̀ kan gógó, tí gbogbo ẹkún àti ìbànújẹ́ tó gba gbogbo ìlú náà, táwọn èèyàn ọ̀hún tó sì ń kárí bọ aṣọ ṣá o. Gẹ́gẹ́ bí ọ̀nàrẹ́bù tó ń ṣojú wọn, èèyàn ọ̀nàrẹ́bù tó ń ṣojú ìjọba ìbílẹ̀ Oríire, ìjọba ìbílẹ̀ Ògbómọ̀ṣọ́ North àti ìjọba ìbílẹ̀ Ògbómọ̀ṣọ́ South, Ọ̀nàrẹ́bù Ọlámíjùwọ̀nlọ Àlàó Akálà, tó jẹ́ ọmọ olóògbé Christopher Adébáyọ̀ Àlàó Akálà tó jẹ́ ògo ìlú Ògbómọ̀ṣọ́, ó ṣàbẹ̀wò sí àwọn aráàlú Ọlọ́kà láti wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ ló ṣàbẹ̀wò sí ọ́fíìsì àwọn aṣọ́gbó tó ti pààyàn márùn-ún. Lẹ́yìn eléyìí ni ló gba àárín ìlú Ọlọ́kà lọ, ó bá gbogbo àwọn àgbààgbà àtàwọn aráàlú náà sọ̀rọ̀ láti mọ ẹ̀dùn ọkàn wọn. Bẹ́ẹ̀ ló tún lọ ṣàbẹ̀wò sí àwọn ẹbí àwọn tó kú nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ṣùgbọ́n nígbà tó wá ń tú àṣírí ńlá nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, Ọ̀nàrẹ́bù Ọlámíjùwọ̀nlọ Àlàó Akálà jẹ́ kó di mọ̀ pé nǹkan kàyéfì tóun rí ni pé pẹ̀lú bí ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, tẹ́rù sì ń ba àwọn aráàlú, ó lè jẹ́ nǹkan kàyéfì àti èèmọ̀ pé kò sí ọlọ́pàá kankan ní ìlú Ọlọ́kà àti bí ìṣẹ̀lẹ̀ náà. Ó lóun rò pé ńgbà tóun yóò dé, òun yóò bá àwọn ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ ààbò. Ó ní ṣùgbọ́n kò sí nǹkan kan bẹ́ẹ̀ o, èyí tó jẹ́ kí ìbẹ̀rùbojo mọ́ àwọn aráàlú, táwọn oníṣẹ́ ibi náà sì tún lè padà wá láti wá ṣiṣẹ́ bí. Orílẹ̀ ló jẹ́ kóun gba tẹ̀sán, ìyún police station ti Ìkòyí Ilé, láti lọ́ọ́ fi ẹ̀dùn ọkàn òun hàn pé kí ló dé tí ò sọ́lọ́pàá mẹ́ẹ̀. Ṣùgbọ́n tó ní ọ̀gá àgbà tẹ̀sán náà, ìyún DPO, ó fi ṣe ìlérí fóun pé àwọn ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ náà, àwọn ò sì fi àwọn aráàlú Ọlọ́kà sílẹ̀, àti pé àwọn ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ láti jọ rí gbogbo àwọn oníṣẹ́ ibi náà, láti jọ rí wọn mú ibi náà.